Ah, Ẹlẹ́mọ̀sọ́, you go explain tire, you go explain tire, tire. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Now, níwọ̀n ìgbà tí n bá ti ń rí ààyè, àjọ máa tẹsẹ̀ bọ́, tàjọ máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́.
Gbogbo ẹni tó bá jẹ́ pé wọ́n wá kí ọ̀dọ̀ wọn náà gbàgbọ́ mo bú Jésù, wọ́n ní mo sọ pé olè ní Jésù. A rational thinking Muslim, a rational thinking person, wọ́n á mọ̀ wípé mùsùlùmí kan ò lè sọ wípé Jésù jẹ́ olè. But wọ́n wá lọ doctor fídíò mi níbi nígbà tí mo ka quotation nínú Bíbélì níbi tí wọ́n ti sọ wípé Jésù wọnú oko àgbàdo tí ì ṣe tiẹ̀, ó ní káwọn èèyàn máa yà àgbàdo. Mo wá ní kí ni tí Bíbélì portray Jésù láàrin? Ó portray gẹ́gẹ́ bí olè. Bíbélì náà ló sọ nbìkan wípé a kì í gán olè, ẹ má bá olè wí tó bá jẹ́ wípé ó jalè láti tẹ́ ìfẹ́ ara rẹ̀ lọ́rùn. So ohun tí Jésù ṣe láàrin, wọ́n fi ẹ̀sùn olè kan ní tá à ń sọ nìyẹn wípé this is blasphemy, this is an ill befitting attribute.
Àti láyé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn. A kú ọjọ́ méjì mẹ́ta, gbogbo ojú, gbogbo ọkàn, gbogbo ènìyàn, gbogbo ẹ̀yà, pàápàá ọmọ Yorùbá níbi gbogbo. A kú ọjọ́ mẹ́ta, kú ìlú, yóò dára fún gbogbo, ọkàn wa balẹ̀. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà, àwa lábẹ̀rẹ̀ ọdún yìí, a ó làjá ní ayọ̀ àti àlàáfíà, a ó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún in the mighty name of Jesus Christ, amen. Ibi aroko sílà fàbọ̀ sí Ẹlẹ́mọ̀sọ́ apá ìkejì. Ẹ ti rí fídíò tí mo tún play ṣáájú. Ẹlẹ́mọ̀sọ́, you go explain tire, you go explain tire, tire. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Now, níwọ̀n ìgbà tí n bá ti ń rí ààyè, àjọ máa tẹsẹ̀ bọ́, tàjọ máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Jésù jalè, ó wọnú oko alágbàdo, àgbàdo alágbàdo, ó wá sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọ́n lọ máa ya àgbàdo. Ọ̀ǹtí tó bá ti mú portion yẹn jáde nínú Bible, ẹsẹ̀ Bíbélì tó ń quote yẹn kò right. At least ó ló ní bí 75 version of Bible, different version of Bible, bíi 70 àbí 80 ló wà lọ́wọ́ ẹ̀. But bóyá nu which Bible ni àbí witchcraft Bible, whatever tó ló ní lọ́wọ́, mú jáde sẹ̀. Ọ̀tí tá a bá rí pé Jésù jalè, á gbà yìí pé lóòótọ́ ìwọ kọ́ ló pè lólè, Bíbélì wa ló pè ní olè. Bọ̀ tó bá yẹ pé tí wọ́n kọ́ bẹ̀ ni pé ní ọjọ́ ìsinmi wọ́n sì ń kọjá lọ nínú oko ọkà, àwọn ọmọ ẹ̀yìn Jésù sì ń fọwọ́ ra ìpẹ́ ọkà jẹ tí òyìn fọ́ọ̀fù Jésù, for sure ó pe Jésù lólè. Ẹlẹ́mọ̀sọ́, ó pe Jésù lólè. Kò wàá explain tire, tire, wàá explain tire. Now, mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Now, gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́kù, mo bẹ̀ àwọn tó ní ìròrí yàtọ̀ sán onírònú, àwọn kan ò mọ orírò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀yìn Ẹlẹ́mọ̀sọ́ yìí, wọn à lè dá ọpọlọ rò. Ẹlẹ́mọ̀sọ́ ní bá wọn ronú tàbí Kúránì. Kí n má tàn yín jẹ, ẹni tí bá sì jẹ́ pé Ẹlẹ́mọ̀sọ́ ní bá ronú tí ò ní làákàyè tiẹ̀, ẹ wo ẹ zombie ni. Zombie no go go unless you tell am to go. Zombie no go come unless you tell am to come. Now, zombie lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀yin mùsùlùmí. Mi ò ní parọ́ fún yín, kò ní ìdí à ń dọwọ́ bonú sọ rárá. Bí tíṣà bá tíṣà ẹ ní nǹkan, go back to your home. Ìwọ fúnra ẹ lọ sí ìwé yẹn, lọ wò dáadáa, ṣé n tó wà ń bẹ nìyẹn. Now, ní kúkúrú, òun attack Bíbélì wa, òun attack Jésù tá a nígbàgbọ́ nínú rẹ̀, òun attack ìgbàgbọ́ wa. Now, nǹkan mẹ́ta yẹn náà la máa dá padà fún ẹ. Personality ẹ kò kàn wá rárá àtọ́ làtọ̀ tòró attack personality wa. Now, àwa náà wàá máa sọ fún yín wípé ìkíní, ẹ níwèé kankan tó dáa. Tó bá jẹ́ Kùránì lẹ́gbẹ́kẹ̀lé mi, bóyá Kùránì mi wà o. Tó bá jẹ́ Kùránì lẹ́gbẹ́kẹ̀lé, asán, irọ́, èké òun ló wà ń bẹ̀ tí ò tiẹ̀ sí tàbí ṣùgbọ́n. Bóyá Kùránì ló wá parọ́ mọ́ Mọ̀ọ́mọ̀, àbí Mọ̀ọ́mọ̀ ló parọ́ mọ́ Kùránì, àbálà ló parọ́ mọ́ méjèèjì. Now, a bẹ̀rẹ̀ sí ní máa tu yẹ́bẹ́yẹ́bẹ́. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ nínú Bíbélì kí n fi tí ń jẹ́ Ẹlẹ́mọ̀sọ́ hàn wá. Mo sọ ní ọjọ́ yẹn wípé Ẹlẹ́mọ̀sọ́ máa nìṣó ògbórí, Ẹlẹ́mọ̀sọ́ ń bọ̀ lẹ́yìn. Àwọn kan ń dá mi lóhùn láti ìlú bóyá ìlú Ògbómọ̀ṣọ́ ni pé agboolé àwọn ní jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́. Mo kí ẹ̀yin dáadáa nítorí wípé ibi tó yẹ iye yín mọ̀lẹ́ tí ń sọ̀rọ̀ yẹn náà. Gbọ́, agboolé yín bá ń jẹ́ Ẹlẹ́mọ̀ṣọ́, mo sọ fún yín pé mo fẹ́ act fíìmù.
Mo fẹ́ pè ní ẹlẹ́mọ̀sọ́, àbí mo sọ fún yín pé mo fẹ́ kọ̀wé tí wọ́n pè ní ẹlẹ́mọ̀sọ́ náà. Òwe ẹlẹ́mọ̀sọ́ ti wà lọ́jọ́ tó pẹ́ tí Yorùbá ń lò. Ibi tí màá sì ti bẹ̀rẹ̀ ni pé ohun tí wọ́n ní kẹ́lẹ́mọ̀sọ́ ó sọ kò sọ, ọ̀tọ̀ ni tí ń sọ. Bóyá gbolé yín ni wọ́n bá wí, I don't know. Ohun tán ní kẹ́lẹ́mọ̀sọ́ ó sọ kò sọ, ẹlẹ́mọ̀sọ́ ò, ohun tí Kùránì ní kò sọ, só o ti gbàgbé ni. Ẹ má lọ bá wọn, ẹ má lọ sínú ẹ̀sìn wọn, ẹ má bú ẹ̀sìn wọn, kán má bàa bú ẹ̀sìn yín. Wọ́n ní tí Kùránì fún wọn ẹlẹ́mọ̀sọ́ nìyẹn. Now, ó dẹ̀ ti kọjá òfin Allah, ó ti kọjá òfin Muhammad, ó ti lọ bá wọn, dandan ní ká wá bá yín. Ó ti lọ yẹ̀wé wa wò, dandan ní ká yẹ̀wé yín wò. Ó ti lọ attack ẹ̀sìn wa, dandan ní ká attack ẹ̀sìn yín, nítorí pé ibi tí wọ́n fẹ́ lẹ́mọ̀sọ́ rẹ sọ ò sọ bẹ́ẹ̀, tí ò yẹ kó sọ lọ́lọ́ ń sọ. Ẹni tó dẹ̀ gbé Kùránì kalẹ̀, ó ti mọ irọ́ tó ń package síbẹ̀. Ó dẹ̀ ti sọ fún yín pé ẹ má lọ bá wọn o, ẹ má lọ attack ẹ̀sìn wọn, ẹ má bú ẹ̀sìn wọn o, kí má bàa bú ẹ̀sìn yín padà bọ̀. Ẹlẹ́yin ò ní gbọ́. Àmọ́ ibi tẹ́ ẹ ti rẹ́ kó dì mí, bóyá ẹ tó ń tẹ̀lé Allah àbí Muhammad mi tó yàtọ̀ sí ètò wà nù ètò ẹ̀ka náà. Ó ti kìlọ̀ fún yín, ẹ̀yin lẹ gbọ́. Àsìkò ti wá tó. My question is this: ṣé Kùránì tẹ́yìn pé ń gbé Ọlọ́run tó yàtọ̀ sí Bíbélì sọ yẹ kálùjànnú ní sápítà nínú ìwé yẹn? Àlùjànnú ẹ júnì sọ yẹ kó ní sápítà nínú ìwé Ọlọ́run? Ṣé àlùjànnú àtọlọ́run wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ àbí tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀? That is number one. Now, tí n bá wá sọ nípa ẹlẹ́mọ̀sọ́, màá kọ́kọ́ lọ́nu Bíbélì, máa fi hàn pé irú ẹlẹ́mọ̀sọ́ bí rẹ ti wà rí, ṣùgbọ́n ògbórí ẹlẹ́mọ̀sọ́ dé bá wọn lọ́jọ́ kan. Mo wà nù sí àwọn Apọ́sítélì chapter 9 láti verse 1 to 5. Ẹ jẹ́ kán bá mi kà á.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa.
Sọ́ọ̀lù Ẹlẹ́mọ̀sọ́ ni Sọ́ọ̀lù, ó mí ẹ̀mí ìkìlọ̀ àti pípa. Yes.
Síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa.
Sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa.
Ó tọ̀ olórí àlùfáà lọ.
Ó lọ bá olórí àlùfáà.
Ó béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damascus.
Ó lọ gba ìwé lọ́wọ́ rẹ̀ sílùú Damascus.
Sí àwọn sínágọ́gù.
Ẹni tá à ń wí yìí, ó kàwé gidi. Ẹlẹ́mọ̀sọ́ tá à ń sọ ẹ, Sọ́ọ̀lù, ó kàwé gidi, amòfin ni, ẹni tó lóye ni. Ó lọ gba ìwé bí ẹ̀yin náà ṣe lọ́ máa ń dẹ trap fáwọn èèyàn, tẹ́ máa lọ gbé wọn pẹ̀lú ọlọ́pàá, tẹ́ máa gbé wọn lọ ilé ẹjọ́, tẹ́ máa gbé wọn lọ sẹ́wọ̀n. Ó bẹ́ẹ̀ ni ẹlẹ́mọ̀sọ́ gbà ni máa ń ṣe. Yes.
Pé bí òun bá rí tí ń bẹ ní ọ̀nà yìí,
Bóun bá rí ẹnikẹ́ni tí ń porúkọ Jésù tó wà lọ́nà Kìrìsìtẹ́nì, yes.
ìbá ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerusalem.
Ìbá sọkùnrin ìbá sọbìnrin, kó mú wọn ní dídè wá sí Jerusalem. Yes.
Ó sì ṣe bí ó ti ń lọ, ó súnmọ́ Damascus.
Bó ti ń lọ, Ó súnmọ́ Damascus.
Lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́lẹ̀ yí i ká.
Látọ̀run wá, Ìmọ́lẹ̀ yí i ká.
Ó sì ṣubú lulẹ̀.
Ó ṣubú lulẹ̀.
Ó gbọ́ ohùn tí ń fọ̀ sí pé,
Ògbórí ẹlẹ́mọ̀sọ́ dé, ó gbóhùn tó fọ̀ sí pé, Sọ́ọ̀lù ẹlẹ́mọ̀sọ́ ò, Sọ́ọ̀lù ẹlẹ́mọ̀sọ́ ò, kí ló dé tó ń sinú níbí ní sí mi?
Sọ́ọ̀lù, Ó sì wí pé, ìwọ ta ni?
Ó wá béèrè pé, ẹjọ́, ta ló ń bá mi sọ̀rọ̀?
Olúwa.
Olúwa.
Olúwa sì wí pé, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí.
Olúwa wí pé, èmi Jésù, ẹni tó ń ṣe nínú bí ní sí.
Ohun ìrora ni fún ọ
Ẹlẹ́mọ̀sọ́ ò, máa retí ògbórí ẹlẹ́mọ̀sọ́. Ohun rora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Bẹ́ẹ̀ ni sà, mo tún wà nínú ìwé First Samuel. Mi ní fẹ́ kí fídíò yẹn gùn púpọ̀, part 3 sì ń bọ̀. First Samuel 17 verse 4, 16 and 32. Yes.
Akíkanjú kan sì jáde
Ní àkókò yẹn, akíkanjú kan jáde
láti ibùdó àwọn Fílístìnì wá.
Oh yes.
Orúkọ rẹ̀ a máa jẹ́ Gòláyàtì.
Gòláyàtì ẹlẹ́mọ̀sọ́ ará Gátì. Yes.
Ẹni tí gíga rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6.
Ó ga tó ga ju gbogbo àwọn èèyàn lọ. Yes.
Àti ìbù àtẹ́lẹwọ́ kan.
Àti ìbú àtẹ́lẹwọ́ kan. Yes. Now, òní ẹlẹ́mọ̀sọ́ kejì nínú Bíbélì tí màá fi hàn yín, òun náà ló ń attack àwọn ọmọ Israẹli. Now, Goliath ará Philistine ní orúkọ rẹ̀. Ẹ wo verse 16 mà.
Fílístìnì náà sì máa ń súnmọ́ ìtòsí ní òwúrọ̀ àti ní alẹ́.
Philistine náà A máa halẹ̀ mọ́ gbogbo èèyàn, wọ́n máa sọ wọ́n sẹ́wọ̀n ni, wọ́n máa sentence ẹ̀ ni, wọ́n máa pẹ́ lẹ́wọ̀n ni, wọ́n máa pa wọ́n ni. Bẹ́ẹ̀ nìkan ní bá sọ̀rọ̀ sí ànábì bí pala ó pa ànábì sọ wípé ẹni bá ti jáde kúrò náà ẹ̀sìn ká pa. Kí lẹ package tí sínú Islam tí ò da tí wọ́n fi ní kẹ́ ẹ máa pa wọ́n? Yes, ẹ kàwé.
Òun sì fi ara rẹ̀ ní 40 ọjọ́.
For 40 days ló fi ń halẹ̀. Yes.
32.
Now verse 32. Yes, 32, 32.
Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, kí àyà kó má ṣe fò ẹnikẹ́ni nítorí rẹ̀.
Dáfídì fún Sọ́ọ̀lù pé, Ògbórí ẹlẹ́mọ̀sọ́ dé, ìyẹn Dáfídì wá attack ẹlẹ́mọ̀sọ́ tó ń attack Israẹli. Yes, káyà má fún ẹnikẹ́ni, èmi ìránṣẹ́ rẹ yóò lọ.
Yóò sì bá Fílístìnì yìí jà.
Màá sì bá ògbórí ẹ, màá bẹ́ ẹlẹ́mọ̀sọ́ jà, n ó sì borí rẹ̀.
Bó dẹ̀ sì máa rí nìyẹn. Ẹlẹ́mọ̀sọ́ ò ní so níwájú, ògbórí ẹlẹ́mọ̀sọ́ ó ń bọ̀ lẹ́yìn ní kíákíá, láì ní fi àkókò ṣòfò. Mo ń bọ̀ wá sọ fún yín pé iléyá tẹ̀ ń ṣe, ẹ̀yin náà mọ̀, ẹ̀yin kọ́ lẹ ní iléyá, ẹ̀yin kọ́ lẹ ní. Gbogbo tó wà ní Kùránì, irọ́ ni láti òkè délẹ̀, láti òkè délẹ̀, irọ́ ni. Iléyá, Genesis 22:1 to 13, ẹni bá lórí ọ̀fẹ́ kọ́ lọ kà á. Ní 7 and 8, wọ́n jẹ́ òye wa pé Isaki ní ọmọ bíbí kan, torí Isaki béèrè lọ́wọ́ bàbá rẹ̀, níbo ni àgùntàn tá ó fi ṣe ìrúbọ, níbo ló wà? Abraham dá lóhùn pé, ọmọ mi, Olúwa yóò pèsè. Nígbà tán dé verse 13 yẹn, lóòótọ́ Olúwa pèsè. Ọ̀rọ̀ yìí ṣe wá kan Ismaila, ó ṣe kan Ismail? Ẹ kàn mọ gbogbo ìgbé ayé sórí irọ́, ẹ ti àwọn èèyàn sórí irọ́, ẹ tì wọ́n sínú ìdààmú. Ẹ ní Islam pé ẹ̀sìn àlàáfíà ni. Níbo ló ti jẹ́ sìn àlàáfíà? Ẹ lọ Google Islam. Islam mean submission, kéèyàn submit ara ẹ̀ ní Islam. Níbo ló ti túmọ̀ sí peace? Ìdàkejì lẹ́ ń sọ wípé ogun gidi ó ní ẹ̀sìn yín. Now, ẹ máa rò pé ẹnìkẹ́ni fẹ́ sá fún yín bíi tàwọn ìgbà kan mọ́. Kò sẹ́nìkẹ́ni tó fẹ́ sá fún yín, àfi tẹ́ ẹ bá fẹ̀sìn ẹlẹ́sìn lọ́rùn lẹ̀, tẹ́ ẹ mójútó ẹ̀sìn tiyín. Láti ní kúkúrú, láti Adam títí lọ kan Jésù, kò sí mùsùlùmí kan nu wọn. Ẹ̀yin tẹ́ ẹ̀ lè dá orí rò, ẹ̀yin ọlọ́pọlọ dúdú tí wọ́n ń tàn, ẹ̀yin náà lọ Google ẹ̀. Ìran Abraham sí ànábì is over 2,000 year plus. Wọn family rárá. Now, Abraham, Adam ò kírun, Abraham ò kírun, Noah ò kírun, Joseph ò kírun, Dáúdà tí í ṣe Dáfídì kò kírun, Jésù tí í ṣe Isa kò kírun. Irọ́ ni wọ́n ń pa á fún yín. Àwọn ìran tó kọ́ kírun, àwọn Sabians ni. Ẹ lọ béèrè, àwọn àdìsí wà tó confirm gbogbo kínní. Àwọn Sabians lọ́kọ́ kírun, ìrun tánàbì lọ tó lọ copy, tó lọ jí gbé. Now, bákan náà, àwọn Sabians náà kọ́kọ́ gba àwẹ̀ 30 days, àwọn náà kọ́ gba Ramadan tán lọ jí gbé. Bí Kùránì ló parọ́ mọ́ Muhammad ni, bí Muhammad ló parọ́ fẹ́yìn olùtẹ̀lé rẹ̀ ni, ẹ lọ gbàgbọ́ wípé onírọ́ ayé òní gbogbo yín, kò sóòótọ́ kan nínú yín àti nínú ìwé yín. Now, àwọ̀ already láti wòwe yín tẹ́lẹ̀, ẹ̀yin lẹ gbé ojú wa síbẹ̀. Ìrun márùn-ún tẹ ní láti 50 ni wọ́n ti bẹ̀bẹ̀ tó fi jẹ́ márùn. Irọ́ ńlá ni o. Inú Bíbélì ni a ti copy irọ́ tán wá gbé síbẹ̀ yẹn. Inú Bíbélì ni ìtàn yẹn wà. Ìtàn yẹn ò dẹ̀ ń ṣèrun ẹ̀bẹ̀ tí Abrahamu bẹ̀ sí Ọlọ́run nígbà tó fẹ́ pa Sódómù àti Gòmórà rẹ́. Ẹ lọ wo Genesis 18:24 to 32. Ó ní tá a bá rí 50 olódodo ń bẹ̀ nǹkan, ṣé wọ Ọlọ́run ó parẹ́? Which is 50. Ọlọ́run tó ń bá rí 50, òun ò ní parẹ́. 45 ń kọ́? Ó ní tó ń bá rí, òun ò ní parẹ́. 40 ń kọ́? Ó ní tó ń bá rí, òun ò ní parẹ́. Ó dẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tí tó fi dórí 10. Tí n bá ti rólódodo 10, mi ní pa Sódómù àti Gòmórà rẹ̀. Tí àwọn ọlọ́pọlọ dúdú lọ convert pé ànábì kan lọ bẹ̀bẹ̀ sí ìrun from 50 to 5 is a lie. Onírọ́ nìyí, olè nìyí, àtẹ̀yìn àtàṣáájú yín. Now, báwo ni márùn ṣe wá wáyé láti 50? Nígbà tí wọ́n fẹ́ wá pa bẹ̀rẹ̀, wọ́n rí Lọ́ọ̀tì àtìyàwó rẹ̀, wọ́n di méjì. Ọmọ Lọ́ọ̀tì, àwọn ọmọ Lọ́ọ̀tì méjèèjì, wọ́n di mẹ́rin. Ìkànnù wọn tó ní fiancé tó ń bá wọn gbé, wọ́n jẹ́ márùn. Àwọn márùn yẹn ní àdàbí olódodo tí wọ́n dúró, tí wọ́n wá pè ní ìrun wákàtí 5. Babalá oníjìbìtì, ó lè ayé òun ọ̀run òní gbogbo yín. Ẹ jẹ́ á wà lálàáfíà. Ẹni tó rí rẹ̀ bá pé, tètè lọ gba Jésù ní Olúwa, kó o kú ònú òkùnkùn, ká má fòkùnkùn bá tiẹ̀ jẹ́. Kò sí nǹkan tí wọ́n ń kó ẹ lọ, inú parun ni. Àlàáfíà Ọlọ́run kó bá gbogbo wa gbé. Jésù Olúwa wa, àmín. Mo mọ̀ pé tún lè ṣe ju ti gbani lọ. Mo mọ̀ pé tún lè ṣe o ju ti gbani lọ. Ọlọ́run aláṣepé, aláṣeyọrí, Ọlọ́run àwọn ìgbàanì, Ọlọ́run aláṣepé, Ọlọ́run takú ti Jésù, Ọlọ́run aláṣepé o, Ọlọ́run òye làmì, mo mọ̀ pé ẹ tún lè ṣe é ju ti ìgbàanì lọ. Fi ìgbàgbọ́ kọrin, gbogbo ẹ̀yin ènìyàn níbikíbi tí ẹ ti ń wò mí. Ògo mọ̀ ní fún Ọlọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ ẹnu rere sí gbogbo àwọn ènìyàn pátá. Oṣù karùn-ún rìnrìn àjò ó wá, ó sì ń kẹ́rù rẹ̀, ó gbàbí tó ti wá lọ. Ìwọ ló ní wá Ọlọ́run, ìwọ ló pa wá mọ́ tó jẹ́ kí ẹ̀mí wa kó pin pẹ̀lú oṣù náà. A gbé yín ga, a yìn yín lógo, a ṣe yín lọ́ba àwọn ọba. A wí pé ẹ ṣeun torí tí àánú yín dúró láéláé. Ìrìn àjò àdúrà ilé dá lórí ọjọ́ ìkíní o, oṣù ìkẹfà, oṣù ògo, oṣù àánú, oṣù ìbùkún, olórí ogun kẹfà fún oṣù kẹfà, gẹ́gẹ́ bí First Chronicle 27 verse 9 ṣe sọ, orúkọ ẹ̀ ní Hira, Hira, R I R A, capital R, capital I, capital A, capital I, capital R, capital A, Hira. Ìtumọ̀: olùṣọ́ tí kìí sùn, tí kìí rẹ̀, tí kìí sùn. Olùṣọ́ tí kìí sùn, tí kìí rẹ̀, tí kìí sùn. Ọ̀run o, ẹ jí nítorí ọ̀rọ̀ mi, ẹ jí nítorí ojú tó ń wò mí. Ẹ̀yin olùṣọ́ tí sọ́ni téèyàn ò fi ní jùnù lóṣù June, ìwọ ló ní àdúrà yẹn. Ò ní ju ọmọ nù, ò ní ju ọkọ nù, ò ní ju aya nù, ìwọ náà ò ní jùnù, iṣẹ́ rẹ ò ní jùnù, ògo rẹ ò ní jùnù. Oṣù June ó máa pé ọ. Oh my God, oṣù June wàá rí tiẹ̀ ṣe níbẹ̀. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, àwọn nǹkan kan wà tá a máa jùnù nínú ayé rẹ, bóyá o fẹ́ tàbó kọ̀. Ìpọ́njú ó di kó jùnù, òṣì àjùnù, àìsàn àjùnù, òfò àjùnù, ìfọ́jú àjùnù, ogun gbèsè àjùdànù. Gbogbo ogun wọ̀nyí nínú ayé ẹ, ò ní padà rí wọn mọ́. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà. Oṣù yìí, oṣù tá a máa ń gba ìròyìn ayọ̀ ni, oṣù ìròyìn ayọ̀ ni, good news month, oṣù ìròyìn ayọ̀, month of a good news. Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà. Oṣù tí Elizabeth tó gba ìròyìn ayọ̀, oṣù tí Maria tó gba ìròyìn ayọ̀, tó jẹ́ wípé kò sí nǹkan tí Ọlọ́run mi ò lè ṣe. Ó ní fún ènìyàn ló ṣòro, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo òun ní ṣíṣe. That's the book of Luke chapter 1 verse 37. Ẹ gbọ́ mi dáadáa, gbogbo ẹ̀yin ènìyàn. Mo sọ̀rọ̀ pẹ̀lú ìpè, pẹ̀lú ọwọ́ agbára ìrìn àjò sí orí òkè yìí. Wàá rí àánú gbà, wàá rí àánú gbà, wàá rí àánú gbà. Àṣetì kò ní sínú ayé rẹ. Bí ó bá ṣeé ṣe fún Ọlọ́run, obìnrin tí ò mọ ọkùnrin tá a pè ní Màríà wúndíá, tó sì lè ní oyún, tó sì bí ògo, ìwọ ló ní ọ̀rọ̀ yìí. Ìwọ náà máa rí ògo bí, wàrà àánú gbà. Ìyanu máa ṣẹlẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Gbogbo ohun tó dẹ́ ẹ dúró látòsí kínní títí tóṣù karùn-ún fi parí, tó ò fi rí ògo lò, owó ìdádúró yẹn kó kúrò ní ọ̀nà rẹ̀. Agbára tí a fi ń bẹ̀ ẹ́ jagun yẹn kó kúrò ní ọ̀nà rẹ̀. Àṣẹ tá a fi ń dí ọ lọ́wọ́ yẹn, ó yá, kó domi, kó parẹ́. Igi kígi tí ayé gbé dínà rẹ̀, iná Ọlọ́run jó wọn dànù. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà, wà rẹ́rìn ayọ̀ nínú oṣù tuntun tí í ṣe oṣù kẹfà. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà, á ó pè ẹ́ fún testimony. Ẹ̀yin tíṣẹ́ ti bọ́ lọ́wọ́ rẹ̀, ẹ lọ gba iṣẹ́ tuntun. Ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wá ọkọ tí ọjọ́ ti lọ ní orí yín, ìròyìn ayọ̀, lẹ́tà ayọ̀, ó yá kó tẹ̀ yín lọ́wọ́, ó yá kó tẹ̀ yín lọ́wọ́. Ẹ ò ní nìkan ṣe ilé ayé yín mọ́. Ẹ̀yin tí ayé ń gba omijé gbígbóná lójú rẹ̀ ní gbogbo ìgbà, ẹ̀yin tí ayé ń gba omijé gbígbóná ní ojú rẹ̀ ní gbogbo àkókò, láti wákàtí ò sunkún mọ́. Anu omijé rẹ̀ nù, anu omijé rẹ̀ nù, anu omijé rẹ̀ nù, anu omijé rẹ̀ nù. Ẹkún àdásùn ní kọ̀kọ̀, ẹkún àjọsùn, gẹ́gẹ́ bí ìyàwó ti ń sun ẹkún yẹn lọ́kọ ń sun, làwọn ọmọ ń sun nítorí ìdààmú, àrélù, wàhálà tó wà nù lẹ́yìn. Anu omijé yín nù. Ẹ ò ní sun ẹkún mọ́, ẹ ò ní sun ẹkún mọ́, ẹ ò ní sun ẹkún mọ́. Oṣù ẹ ó gba ìròyìn ayọ̀. Ọpẹ́ tó ti ń gba ìròyìn ìbànújẹ́ lórí fóònù rẹ, láti wákàtí lọ gba ìròyìn ayọ̀. Àláàtì ayọ̀ ó máa dáhùn nínú àkáǹtì rẹ. Gbọ́, ẹran mẹ́ta tí ayé máa ń pa tó burú jù.
Asán, òfo àti àdánù. Ìwọ ló làdúrà ìmọ̀ bá mi ṣe ẹ̀. Ò ní pasán, ò ní pòfo, ò ní pa àdánù lóṣù yìí. Ò ní pasán, ò ní pòfo, ò ní pa àdánù. I repeat, lórúkọ ti Jésù, orúkọ kan ṣoṣo tá a fún gbogbo orílẹ̀-èdè tó wà ní ayé pátápátá, fún gbogbo ìdílé, lórúkọ Jésù, ò ní pasán, ò ní pòfo, ò ní pàdánù. Wàá lu àlùyọ, ọkàn rẹ ó balẹ̀. Ibi táyé sọ pé kò sọ́nà yẹn, ó yá lọ kọjá níbẹ̀. Ibi táyé sọ pé ò ní lè lọ, ó yá lọ kọjá níbẹ̀, kó rí ògo lò, kó rà àánú gbà. Àwọn ẹ̀mí tí máa dènà àdúrà, àwọn ẹ̀mí tí wọ́n máa ṣàdúrà jẹ, àwọn ẹ̀mí tí máa gbé àdúrà mi, according to the book of Job 20:15, ó ló ti gbé ọrọ̀ mi. Hey my God, ó gbé ọrọ̀ ọlọ́rọ̀ mi, ó gbé ògo ológo mi, ó gbé ọlá ọlọ́lá mi. Ó ní yóò sì tún pọ̀ jáde, yóò tún bì í jáde. Ẹnikẹ́ni tó gbé ọrọ̀ rẹ mi, tó gbé àdúrà rẹ mi, by the power of authority, ó máa pọ̀ jáde, ó máa bì í jáde, ó máa pọ̀ jáde, ó máa bì í jáde. Mi ò mọ̀ bóyá ó ń sàmì àdúrà yìí, mi ò mọ̀ bóyá ó tiẹ̀ lè lọ wá iyọ̀ kékeré kó fi sínú omi, kó wá bá mi ka àwọn sáàmù yìí, kó kàn ka 51, kó kàn ka 19, kó kàn ka 57 and 126, kó dẹ̀ fi 24 parí rẹ̀. Jọ lọ́ọ́ fi wẹ̀ bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ wà, lọ́ọ́ fi wẹ̀ tìbí ṣọ́ọ̀bù àbíbi iṣẹ́ ẹ. Bí gbogbo ohun tí ayé fẹ́ sọdà gbà náà mẹ́ lọ́wọ́ bíi mọ́tò ẹ, lọ́ọ́ fi wẹ̀ tiẹ̀. Gba Ọlọ́run gbọ́, kó gbà mí gbọ́. Àṣẹ orí òkè yìí, àṣẹ orí òkè yìí, àṣẹ orí òkè yìí, mo dúró lórí Kristi àpáta, mo fẹ̀yìntì àpáta ìdìgbòlù, mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ikọ̀ àtìrìjọ Olódùmarè. Wàá rí àánú, ọ̀nà ọ̀la fún ẹ̀yà àánú ọ̀ṣẹlẹ̀. Gbọ́ mi dáadáa, bí igi bá burú nínú oko tí wọ́n gé e tó tún sọ tí ò kú, wọ́n bá bu iyọ̀ sí egbò rẹ̀ yíká, yóò padà gbẹ́mìí mì. Ọ̀tá lẹ́yìn tó lágbára tó jẹ́ pé ó ń pa kúkúrú, ó ń pa gúngùn, ọ̀yá ikú máa pa ní wákàtí, ọ̀nà máa là fún ẹwà rí bá ti ṣe wà rọ́nà gbígbà. Bí iná bá jó lóko, yóò fọwọ́ fún réke, yóò fọwọ́ fọ́ gẹ̀dẹ̀. Bí wọ́n bá pọ̀ gẹ̀dẹ̀ tí òkú tán, pàrèké tí òkú, wọ́n bá bu iyọ̀ sí yíká, ẹ̀mí ọ̀gẹ̀dẹ̀ ọ̀bọ, ẹ̀mí ìrèké ọ̀bọ. Gbọ́ mi dáadáa, ọ̀tá alágbára tí ń fọwọ́ sọ̀yà tó ní kò sí bóun ò ṣe rí, àkókò yìí, oṣù yìí yóò fààyè lẹ̀ fún ọ, wàá rí tiẹ̀ ṣe. Dákun, má rẹ̀wẹ̀sì nínú àdúrà. Má jẹ́ kí àwọn kan tàn ọ́ o. Má jẹ́ kán sọ fún ẹ pé àdúrà kì í gbà o. Bí àdúrà kì í bá gbà, irú àwa ò ní máa pòyì orí òkè ní gbogbo ìgbà, torí pé àwọn èèyàn kan rí testimony tí wọ́n sì ń dúpẹ́, tí wọ́n yin Ọlọ́run lógo, làwa náà fi ní oore ọ̀fẹ́ láti máa gorí òkè káàkiri. Ọ̀pọ̀ èèyàn ló wà lórí òkè yìí tí wọ́n ń pariwo, àwọn kan ń ṣèsìn lọ́wọ́, àwọn kan ń gbàdúrà tiwọn lọ́tùn lósì. Gbàdúrà kì í bá gbà, kí ni àwa ṣe lórí òkè? Àdúrà ń gbà ni wọ́n ṣe wà o, tiẹ̀ náà máa gbà. Ó rí ìyanu rí, ìwọ nìyanu kan. Ó rí ẹ̀rí rí, ìwọ lẹ̀rí kan. Lórúkọ Jésù, ò tí ì rí testimony rí, ìwọ gbà mí gbọ́, ìwọ ni testimony kan. Àkàntì kúrò lọ́rọ̀ rẹ̀, ìyanu ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe máa rí nìyẹn, ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fún ìrànlọ́wọ́ àdúrà, ó lè text message sí wa lórí WhatsApp 08035650643, 08035650643, tàbí lórí 08059585750, 08059585750. Your prayer request n tó ń lépa tọwọ́ rí ò tí ì bá, jẹ́ ká jọ bá Ọlọ́run sọ, kọlọ́run kó dẹ̀ ṣe ìyanu. O ti gbọ́ mi báyìí, pè mí tàbí o send message yẹ lórí n tó ń là kọjá. Kì í ṣe pé mi ì tí ì jẹun, mi ì tí ì ṣe kinní kan hàn. Ọlọ́run, èmi ò lè bọ́ ẹ, Ọlọ́run ló máa bọ́ ẹ. Nígbà tí ìyanu bá ṣẹlẹ̀ ni wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. God bless you. Ẹ wà lálàáfíà. Jésù Olúwa wa.